Tí n bá lè pa state program fún ètò yìí, ó túmọ̀ sí pé ọ̀run fẹ́ ṣe nǹkan nú ayé ẹnìkan.
Ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
Ẹ ká sókè, ẹ̀yin tá a ti dá dúró. Mo gbóhùn Olúwa pé omi tó dá ẹ dúró sí, òun Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè mú dání, òun fẹ́ mú ẹ kúrò ńbẹ̀. Ẹ ká sókè, Ọlọ́run tí a kò lè dá dúró. Mi ò láìkí bó ṣe ń sọ̀rọ̀.
Mo gbé ọ̀gá o.
Wọ́n tó wà ní yàrá, ìwọ náà sọ̀rọ̀.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Yéè!
Mo gbé ọ̀gá o.
Mi ò bọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ti èdè wa bí lálẹ́. Olúwa lòun fẹ́ ohun tí ẹnikẹ́ni ò lè mú lọ́wọ́ dání, òun fẹ́ mú ọkú omi tán sun ọmọ. Ẹ̀yin tá a ti so mọ́ ipò yàgàn, ẹ̀yin tá a so mọ́ ipò gbèsè, ẹ̀yin tá a so mọ́ ipò ẹkún àti àìsàn, ẹ̀yin ọmọ tó ti ń gbọ́ omi lálẹ́ kò ká sókè, sọ pé Ọlọ́run tí a kò lè dá dúró. Báwo ẹ bá lọ òkè, wọ́n ló làdúrà yẹn.
Mo gbé ọ̀gá o.
Ẹ sọ̀rọ̀.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Kábíyèsí o.
Mo gbé ọ̀gá o.
Mo wá ní orúkọ Ọlọ́run kan tí a ń pè ní aṣòro fìjà lọ. Ẹ̀yin kan sọ pé ìjà mọ́, Ọlọ́run ló ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì alágbára, ibi tí wọ́n fìjà dá ẹ dúró sí, Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè bájà kó ṣẹ́gun, ọba tá ò lè rọ̀ lóyè, alágbára tá ò lè ṣẹ́gun ẹ̀, níbo làmì ti jáde lálẹ́ yìí? Àgbà lọ́wọ́ alágbára tó lágbára jù ọ lọ.
Àmín Jésù.
Wàá kó omi tó wàá kọ́ ẹlẹ́ẹ̀kan sí. Ìwọ́n tó mọ̀ pé wọ́n dá ọdún 2022, ayé ẹ̀yìn ló wà lọ́dún yìí. O ò ṣe tó o fẹ́ ṣe ń tó rò ní 2021, òun kọ́ lọ bá lọ́dún yìí. Kúrò nínú àga tó wà, ká owó ẹ̀ sókè pé àwọn tó serious ni mo fẹ́ bá sọ̀rọ̀ mi lálẹ́. Ọlọ́run tí a kò lè di lọ́wọ́. Yéé!
Mo gbé ọ̀gá o.
Ó dẹ̀ rí nǹkan tí mò ń rí sọ̀rọ̀.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Yéé!
Mo gbé ọ̀gá o.
Ìbẹ̀rẹ̀ òní máa jẹ̀mú agbára lọ́wọ́. Ọkọ̀ kókó kí òdi ọ̀run, ẹ̀mí àwọn wòlíì. Alágbára ní Ísírẹ́lì, ọba mi aríranjú rán lọ, ọ̀rọ̀ gòjígọ̀ bàbá àwọn òkè. Àpáta pé ìrí olórúkọ ńlá, ìwọ lè bí àtẹlẹ̀kẹ̀, ajáde má máa tán nílé. Ọba mi tí ń gbénu ilé tí ń pitú, tí ń gbénu ọ̀run pàṣẹ, ojú ẹ̀ iná, etí ẹ̀ iná, ọwọ́ ẹ̀ iná, agbára rẹ̀ ò lè ṣe mú, ọwọ́ tí ò ṣe pa, iná tí ò lè kú, ọ̀rọ̀ tí ń gbọ́rọ̀ mì, ó jókòó lórí ayé, ó jókòó lórí ọ̀run, òbírí tí àjí kọjọ́ ikú dà, yóò lè bí àti ẹlẹ̀kẹ̀, iná lójú, iná lẹ́nu, iná bora, bọ́lá ṣaṣọ, ògo ṣe ti sẹ̀, pàdé ṣọba lẹ́ṣọ, ẹni ìkùtò ìjẹ́sí ara ẹ̀ lọ́mì, òkè tí ó borí ọ̀run òsì, ọba tó borí ayé dáradára, ààrẹ àwọn ààrẹ, gómìnà àwọn gómìnà, ọ̀gá àwọn ọ̀gá, ó dàgbà dàgbà, táyà arúgbó jọ̀kújọ̀kú, tó lọ ṣìdá ọlọ́rọ̀, oníyìí ègún ṣoṣo tí ń parí ike, ègún ẹ̀sìnyẹ láṣọ, ràmíràmí alájù lé ọ̀run, ọba adékílẹ́kùn, ọba gbẹ̀dẹ̀ tẹrutẹru, agbókọjá ògbó, àríranjú rán lọ, Ọlọ́run tó fẹ̀, Ọlọ́run tó pọ̀, Ọlọ́run tó jìn, Ọlọ́run tó gùn, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó lágbára.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,
Ẹni Ọlọ́run tí a kò lè dá dúró. Ó máa ṣe wo bó ṣe ń sọ̀rọ̀.
Mo gbé ọ̀gá o.
Ó dẹ̀ gbéga lọ́dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn náà.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Yéé!
Mo gbé ọ̀gá o.
Ó dẹ̀ fúnra ẹ̀ láyè sọ pé Olúwa ń jọba lórí ayé o. Kí lẹ wí? Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Hey! Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bọ́rọ̀. Òjò kò nínú mọ̀lẹ̀ ọ̀run o. Ah, ó mà ṣe o. Nínú mọ̀lẹ̀ ayérayé wa. Ẹgbọ́n mi náà. Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ ṣeré wá àtẹ̀yin tẹ́ wá wòran. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ní bísíǹsì yín nálẹ̀. Mo rí ìràwọ̀ tó ń já lókè fún ìyanu. Olúwa ní àánú kùnú ọdún ìmí ẹ̀yin tẹ́ ẹ ní. Ẹ̀yin tẹ́ ẹ ní àánú. Olúwa ń jẹ́ kán pariwo ẹ̀, kán pè mí ní orúkọ yẹn. Orí mi á wú, màá dẹ̀ fi ìràwọ̀ ọdún yìí ránṣẹ́ sí wọn tó máa lò next year. Olúwa ń jọba lórí ayé o. Ó dẹ̀ tú ẹlẹ́dàá lójú kó o gba nǹkan lọ́wọ́ ẹ̀. Agbára ńlá Síwájú sọ pé mo dúpẹ́ mi ò tán. Gbàjọba ló sọ bẹ́ẹ̀, èmi dúpẹ́ mi ò tán o. Mọ́mì, àwọn kan ò tí ì kú oṣù kan, wọn ti tán. Èmi dúpẹ́ mi ò tán o, bàbá. Àwọn kan ò tí ì kú, wọn ti gbẹ tán. Ayé á máa béèrè ara wọn lọ́wọ́ ara wọn. Àwọn kan ò tí ì kú, ayé ń béèrè sítórì wọn lọ́wọ́ ara wọn. Àwọn kan ò tí ì kú, wọ́n ń béèrè ọmọ wọn lọ́wọ́ wọn. Àwọn ọmọ rẹ mọ ìyá ti ya wèrè. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lágbo wèrè, ẹ júwọ́, ẹ sọ pé mo dúpẹ́ mi ò tán o. Ha! Àwọn ọkọ ò tí ì kú, ṣùgbọ́n wọn ti tán. Ó sì fún àyàn lóhùn díẹ̀. Mo dúpẹ́ mi ò
tán o, bàbá.
Bá mi bí nébọ̀ ẹ. Ìgbà mélòó la fi ń gbàgbé èèyàn?
Olúwa.
Àwọn tó ti kú ní January, ṣé ò tí ì gbàgbé wọn ni? Ìgbà mélòó la fi ń gbàgbé ènìyàn? Ẹ̀yin tí ayé ò gbàgbé kan ju sọ́lọ́run, ẹ tú Ọlọ́run lójú lálẹ́. Mo gbóhùn yẹn létí mi. Ó ní jẹ́ kán tù mí lójú kí n lè fún wọn ní tí mo fẹ́ fún wọn. Mo dúpẹ́ o Jésù, bó jà yóò gbàgbé.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ó yá, náwó síwájú. Olúwa, èmi dúpẹ́ tèmi o. Gbogbo ẹni tó wà ń búkà, tó wà ń ṣọ́ọ̀bù, gbogbo ẹni tó wà lábẹ́ ilé, ìwọ náà dúpẹ́ tiẹ̀. Olúwa, èmi dúpẹ́ tèmi o. Mọ́mì, torí ọ̀pọ̀ aládùúgbò mi náà ń fọlá mi tọrọ. Àwọn kan ní kí ni mo ní tán fọlá mi tọrọ. Mo àǹkárá tó wọ̀ yẹn, àwọn kan lọ́wọ́ kọ́ọ̀dù tó bá ti wọ̀ tó wá gbọ́n ya, wọ́n wà lágbo àwọn wèrè. Àwọn kan ráìsì wọn lẹ́ran tó bá jẹ tán, òdì ló máa ń gbà lọ. Àwọn kan ò lẹ́sẹ̀, wọ́n wà lórí wíṣíà olóòní mọ́tò, tó bá rí ẹ tó bá rìn lọ, wọ́n fọlá rẹ tọrọ. Àwọn kan mú microphone dání àti gba etí létí wọn, kò sọ̀rọ̀ mọ́, àti gba òun wọn, wọ́n ti wà lágbo àwọn adití. Sọ pé torí ọ̀pọ̀ aládùúgbò mi ló ń fọlá mi
tọrọ.
Ó yá, ṣe báyìí ni wó wó. Ẹ̀yin wo lẹ́ ń wò ń bẹ̀ yẹn? Èmi wó. Dúpẹ́ láti January. Wó kí ló wí? Èmi wó.
Mo wò yíká.
Ó yá, gbé ọwọ́ sókè.
Mo rí kọ́pẹ́ yẹ bàbá.
Tún ṣe báyìí. Ìyàn ìbá máa yẹ Olúwa. Mi láìkí bó ṣe ń yan Ọlọ́run.
Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá.
Yéé! Ọpẹ́ àtọ́lá
ìyìn ni mo mú wá bàbá.
Ó yá, fẹ̀lẹ́ ìparí ẹ̀, sọ pé alágbára ńláńlá, mo wá júbà Mo bó ṣe ń júbà yé rẹ, Ọlọ́run rẹ, alágbára ńlá.
rẹ̀.
Ọlọ́run ẹ̀mí rẹ láti January. Mo wá gbogbo ẹ̀yin tẹ́ẹ̀sì ní mọ́túárì, tẹ́ẹ̀sì inú ọ̀bìtúárì, ẹ̀ sọ. Alágbára ńláńlá, mo wá júbà rẹ. Gbé ọwọ́ sókè, pariwo. Mo wá júbà bàbá mi.
Alágbára ńlá.
Ó ní yẹn kú gbà kan tó lè pàrọ̀ ayé ẹ̀. Ó gbóhùn Olúwa. Àwọn kan dẹ̀ ń yìn mí, mo dẹ̀ ń tú ìdè láti ìbẹ̀rẹ̀ nǹkan kan. Àwọn kan dẹ̀ ń tú ìdè wọn nínú yìnyín. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Ìwọ tó gbé ogun débi, tó mọ tó bá débí, máa yìn alágbára ńlá ńlá. Mo wá Ọba mi ti ń dáhùn àdúrà sọ̀rọ̀.
júbà rẹ̀. Alágbára ńlá.
Hey!
Mo wá júbà rẹ̀.
Ó bá gbé ẹsẹ̀ níbi gbọ́rẹ́ jìgìjìgì lálẹ́.
Mo wá júbà bàbá mi. Alágbára ńlá.
Sọ pé èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé
Ọ̀gá.
Ah! Ìwúwo ṣá máa
Ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ọ̀gá.
Ah! Ẹ̀mí mi máa ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún tó máa ṣe. Ẹ̀mí mi máa ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ee, ìwọ kúkú lágbára
wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Níbi tí ìró àmì méje ti dáhùn. Tó bá yẹ pé inú yàrá ló ti dáhùn ju tìyẹ lọ. Tó bá yẹ pé inú ṣọ́ọ̀bù ló ti dáhùn ju tìyẹ lọ.
Tó bá junction ti já orí tiẹ̀ lọ, tí wọ́n bá fi búrẹ́dì kú ẹ lómi ọbẹ̀ tí àmì tiẹ̀ tó wà ń bí lábẹ́ ẹ̀bẹ̀ omi tí ò dùn. Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, ilẹ̀kùn tó tì láti January, wọ́n ti fẹ́ máa yan Ọlọ́run ní ọjọ́ karùn-ún ètò yìí. Mo rí kọ́kọ́rọ́ tí à ń rọ̀ bí òjò. Olúwa láwọn tó ní kọ́kọ́rọ́ wà ń bí, wọ́n dẹ̀ wà nù yàrá. Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, kọ́kọ́rọ́ tó ṣí gbogbo ilẹ̀kùn tá a mú kí ayé ẹ onítùmọ̀ lọ́dún yìí, ó yá, Ọlọ́run kò gbèlé ẹ lọ́wọ́.
Àmín, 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 àmín.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba.
Àmín, àmín lórúkọ